Ọlọ́run mi o, mo mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó o ṣe láyé mi máa ló jẹ́ kí n mọ́pẹ́ wá. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó o ṣe láyé mi máa ló jẹ́ kí n mọ́pẹ́ wá. Jésù nítorí ọmọdé. Màmá wípé a ọpẹ́ ló yẹ. A ọpẹ́ wa ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé. A ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ Jésù. A ọpẹ́ ló yẹ. Ó yá kọ́ lórí náà. A ọpẹ́ ló yẹ. Olúwa bá àwa láyé, àtúwà láyé. A ọpẹ́ ló yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ní òdúró forúkọ wọn. Ọ̀pọ̀ òdúró lọ sí primary school. Ọ̀pọ̀ òṣọdún 10 tí wọ́n fi kú. Ọ̀pọ̀ òdúró ṣe sweet 16, wọ́n ṣe 21. Ọ̀pọ̀ gbìyànjú títí kí wọ́n ṣe 30, ṣùgbọ́n wọn ò lè ṣe é. Ìyábọ̀dé Àlíyù ó ṣe 40, ó tún wá ṣe 50 lọ́wọ́ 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 lọ́wọ́. Ọ̀pọ̀ náà jọ bí wọn sáyé. Tó ṣe pé ọdún tù náà wà wọn. Ọ̀pọ̀ ló ti kú nítorí kánsà. Ọ̀pọ̀ náà ṣe lẹ́sẹ̀ sókè. Ṣùgbọ́n Ọlọ́run dá ọ sí. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ó kú àṣeyẹ. Ẹ̀mí rẹ̀ á ṣe 60 o. Ìyábọ̀dé, òní lọ́jọ́ ìbí rẹ̀, ó kú àṣeyẹ. Ẹ̀mí á ṣe ọ̀rẹ́. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ó kú àṣeyẹ. Ẹ̀mí rẹ̀ aṣọ ọ̀rẹ́ o. Ìyábọ̀dé, òní lọ́jọ́ ìbí rẹ̀, ẹ kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ ọ̀rẹ́. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Aliyu, òní lọ́jọ́ ìbí rẹ̀, ẹ kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ ọ̀rẹ́. Happy birthday to you. Happy birthday to you.